Page 5 on our program, Psalm 90. It shall be read alternately. Last verse shall read together. Orin Dáfídì 90. A ó kà á ní àkàgbà. Ẹsẹ̀ tó kẹ́yìn a ó jọ kà á. Olúwa, ìwọ ni ó ti ń ṣe ibùjókòó wa láti ìrandíran. Ó sọ ènìyàn di ìbàjẹ́. Ó sì wí pé ẹ tún padà wá, ẹ̀yin ọmọ ènìyàn. Òun kó wọn lọ bí ẹni pé nínú ìṣàn omi. Wọ́n dàbí oòrùn ní kùtùkùtù, wọ́n dàbí koríko tí ó dàgbà sókè. Nítorí àwa di ègbé nípa ìbínú rẹ, àti nípa ìbínú rẹ ara kò rọ̀ wá. Nítorí ọjọ́ wa gbogbo ń yípo lọ nínú ìbínú rẹ, àwa ń lo ọjọ́ wa bí àlá tí à ń rọ́. Ta ni ó mọ agbára ìbínú rẹ? Gẹ́gẹ́ bí ẹ̀rù rẹ, bẹ́ẹ̀ ni ìbínú rẹ.
Padà, Olúwa, yóò ti pẹ́ tó? Yí èrò rẹ padà ní ti àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Mú inú wa dùn bí iye ọjọ́ tí o ti ń pọ́n wa lójú àti iye ọdún tí àwa ti rí búburú. Jẹ́ kí ẹwà Olúwa Ọlọ́run wa máa wà lára wa, kí o sì fi ìdí iṣẹ́ wa múlẹ̀ lára wa. Bẹ́ẹ̀ ni iṣẹ́ wa ni kí o fi ìdí rẹ̀ múlẹ̀.
Nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ wa ti ayé bá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́, ti ayérayé nínú àwọn ọ̀run. Nítorí nítòótọ́ àwa ń kérora nínú èyí, àwa sì ń fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wá wọ̀ wá. Bí ó bá ṣe pé a ti wọ̀ wá ní aṣọ, a kì yóò wà ní ìhòòhò. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ yìí ń kérora nítòótọ́, ẹ̀rù ń pa wá kí lọ́dọ̀ Olúwa. Nítorí náà, àwa ń dù ú pé bí àwa bá wà ní ilé tàbí a kò sí, kí àwa kí ó lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Nítorí pé gbogbo wa kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù kí ó lè gba nǹkan wọ̀nyí tí ó ṣe nínú ara gẹ́gẹ́ bí èyí tí ó ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Olúwa wa lè di òkú sí ẹ̀ṣẹ̀ àti ààyè sí òdodo, àti nípa oore ọ̀fẹ́ rẹ̀ kí àwa lè ré ikú kọjá sí àjíǹde rẹ̀ ológo. Àmín.
Fún àwọn ènìyàn rẹ ní àlàáfíà àti ìdáríjì, kí a bá lè wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ wa gbogbo, àti ní ìdákẹ́jẹ́ kí àwa lè sìn ọ́ pẹ̀lú ọkàn kan. Fi fún gbogbo àwọn tí ó wà nínú ọ̀fọ̀, pàápàá ìdílé olóògbé Mrs. Juliana Olúbùsọ́lá Akíntóyè, kí wọ́n lè ní ìgbẹ́kẹ̀lé nínú ìtọ́jú rẹ bí ti bàbá, àti bí wọ́n ti ń kó gbogbo àníyàn wọn lé ọ, kí wọ́n kí ó lè rí ìtùnú ìfẹ́ rẹ gbà.
Àmín. Ràn wá lọ́wọ́, Olúwa, nínú gbogbo rúdurùdu àìsí àìdọ́gba ayé yìí, láti gba ìwọ nìkan ṣoṣo gbọ́, kí a sì ní ìgbẹ́kẹ̀lé nínú ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀, àjíǹde àti ìyè tí kò ní pẹ̀kun. Fún wa ní oore ọ̀fẹ́ láti jọ̀wọ́ ọkàn olóògbé Màmá Juliana Olúbùsọ́lá Akíntóyè sí abẹ́ ààbò ìfẹ́ rẹ tí kìí yẹ̀. Fi apá àánú rẹ gbá a mọ́ra, kí o sì rántí rẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ ńlá rẹ sí gbogbo àwọn ọmọ rẹ tí ó gbà ó gbọ́. Àmín.
Tí a bá ti ń kọ orin tí wà lójú ewé ìkẹjọ, àwọn ọ̀ṣà bá wa gba ọrẹ májẹ̀mú, covenant offering for evangelism in the diocese. Kì í ṣe àpòwé tó wà lọ́dọ̀ wa o. Eléyìí, just drop it, it's for the furtherance of the gospel of Christ in Ekiti Anglican Diocese.
Nínú iṣẹ́ To Lord Jésù yóò
Alágbára, ọ̀dọ̀ ẹ la ti wá, ó sì dá wa lójú pé ọ̀dọ̀ ẹ la ó tún padà sí. A ti kọ́ wípé gbogbo ènìyàn tí a bí nínú obìnrin, ọjọ́ kúkúrú la nílò nínú ayé. Ọjọ́ kúkúrú ọ̀hún ó kún fún ogun, ó kún fún òṣì, ó kún fún wàhálà. Màmá wa Juliana Olúbùsọ́lá aya Akíntóyè, ó ti lo ọjọ́ kúkúrú rẹ̀, ó sì ti padà sọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run wa. Ara rẹ̀ la gbé wá síwájú ẹ̀yin Ọlọ́run wa lónìí fún ẹ̀yẹ ìkẹyìn. Ẹ̀yẹ ọ̀run, ẹ farahàn láàrin wa o. Ẹ mí sí wa lónìí. Bí a ti wá, à ń lo oore ọ̀fẹ́ yìí láti gbọ́ ọ̀rọ̀ mímọ́ rẹ. Lórúkọ Jésù, ọ̀rọ̀ rẹ jẹ́ kó ní ìtumọ̀ sí wa o. Má jà gbọ́ lásán, ṣàánú fún wa, bá wa pàdé. Ògo ni fún orúkọ rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó.
Mo fi ògo fún Ọlọ́run Olódùmarè fún àǹfààní tí ó fún mi láti wà níwájú rẹ̀ lónìí gẹ́gẹ́ bí alààyè. Bákan náà, mo ń fi ògo fún Ọlọ́run pé ìwọ náà wà láyé, wà láàyè. I pray being alive, God will not regret it in Jesus' name. And your being alive will not be in vain in the name of Jesus Christ. Let me use this medium to appreciate God in the life of the political functionaries. Let me start from the former governor of Ekiti. That's His Excellency John Kayode Fayemi, former governor of Ekiti. We appreciate you for coming. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Jésù náà. Bákan náà, mo rí àwọn present political functionaries. Mo lè má lè mọ gbogbo wa, bẹ́ẹ̀ tí mo mọ màmá SSGA, Professor Adubiaro. We appreciate you for coming. Ọmọ ìjọ wa tí mi ò kì í sábà rí dáadáa, Honourable Deji Adegbite, we appreciate you for coming. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ní left side mi, mi ò ní lè dárúkọ torí pé mi ò mọ̀ yín, but when it is time, I will mention your name one after the other. Gbogbo ẹ̀yin olùṣèjọba wa, bóyá ẹ ti retire ni o, or former ni o, or you are the present people ruling, ẹ jẹ́ ká dìde ká hallelujah kan sí Ọlọ́run o. Shall we do that? God bless you. Orin hallelujah kò ní tán lẹ́nu yín o. Bákan náà, mo kí orí adé tó wà láàrin wa. Mo rí ọ̀pá Ọlọ́gọ̀tún of Ọ̀gọ̀tún Èkìtì. We appreciate Kábíyèsí for coming. Mo dẹ̀ rí àwọn olórí Ọlọ́gọ̀tún àná èyí, mo kí yín o. Kábíyèsí, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀ o. Mo mọ̀ pé ẹ lè má rí èwí lórí ìjókòó, ṣùgbọ́n èwí wà ń bí nínú ẹ̀mí. Mo ní mo fi mọ́mọ́ fẹ́ dárúkọ wọn, Ọba Dr. Rufus Adéyẹmọ Adéjùgbé Aládùsẹ́mi the third, Èwí tìlú Adó, torí pé mo rí àwọn members of Ewi Council seated. Kábíyèsí o, ẹ ṣí bàbá. Lórúkọ Jésù, adé apẹ́ lórí kábíyèsí wa o, bàtà apẹ́ lẹ́sẹ̀ wọn o, ìrùkẹ̀rẹ̀ adé ọkìnrin láàfin wọn, ògo Ọlọ́run àtúnwọ̀n máa farahàn láyé wọn. Bí mo ti ń kí gbogbo wa pátápátá, let me appreciate the family of Akintoye. Gbogbo ẹ̀yin Akintoye, ẹ hallelujah kan bí tí ẹ wà. Wọ́n máa ń dìde hallelujah ni. Ẹ jẹ́ kí n rí yín. One to go. Àwọn ọmọ màmá Juliana Olúbùsọ́lá Akíntóyè nìyẹn. The Lord will bless you in Jesus' name. Bẹ́ẹ̀ ti gbẹ̀yìn arúgbó yín, ọmọ rere àgbẹ̀yìn tẹ́yìn yín ṣe o. Ẹ ò ní kú ní rèwerèwe o. Ẹ ó dàgbà, ẹ ó darúgbó. Mi ò tí ì rí bàbá. Ẹ sọ fún mi pé bàbá máa wá bílẹ̀ ní. God will give him strength. Shall be well with us in Jesus' name. Ẹ má bínú sí mi, mo ti fẹ́ ṣìwé. SSG, one, you are representing the present governor. I want to appreciate you for coming. Ẹ jẹ́ ká kí gómìnà wa o. Your Excellency, torí mi ò ní pè yín ní SSG bá. Your Excellency, we appreciate you for coming. God bless you richly in Jesus' name. Àwọn tí mi ò mọ̀, Ọlọ́run mọ̀ yín. I will not be mentioning one after the other. Ṣé bàbá ló dé yìí? Bàbá Akíntóyè, we appreciate you. The Lord will uphold you in the name of Jesus Christ. Ẹ pàtẹ́wọ́ fún bàbá. Mi ò mọ bàbá sójú rí, èyí ni mo máa mọ bàbá physically, but a máa ń ka ọ̀rọ̀ wọn nínú pépà, a máa ń gbọ́rúkọ wọn, especially on Yorùbá Nation, Odùduwà Nation. Bàbá, God will continue to strengthen you in Jesus' name. Ẹ ti ń dàgbà, ẹ ó túbọ̀ darúgbó sí o. Lórúkọ Jésù, ẹ ò ní darúgbó ẹ̀sìn o. Okun àtagbára yín, Ọlọ́run á máa tún ṣe o. Mo kí yín pé ẹ kú ara fẹ́ra kù. Lórúkọ Jésù, ọdún á jìnnà síra o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bàbá jókòó, ẹ jẹ́ kí bàbá jókòó. Àwọn cameramen, ẹ má jẹ́ kó ooru mú bàbá.
Oru ò dáa fàgbàlagbà. And let's be seated. Ẹ má bínú pé ooru mú wa díẹ̀. Gómìnà wa, His Excellency Bíọ́dún Àbáyọ̀mí Oyèbánjí, wọ́n ti ra AC sínú bíi pẹ̀lú oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wọn. Àti rí inú mi dùn pé pàtẹ́wọ́. Ó ku generator tá a máa fi power ẹ̀. Iná wa ò gbé, wọ́n bá ti gbélé a kàn máa kùn lásán ni. Àwa ní generator owó ńlá, wọn ní ká lọ ra 400 kVA. So ìyẹn la rí àròwọ̀ ẹ̀. So Ọlọ́run lè fọwọ́ tó ìwọ gan tó jókòó tì mí láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 kó lọ gbé generator kan wá. Kì í ṣe pé kó fún mi lówó ẹ̀, mi ò ní fẹ́ kó jẹ́ pé màá yọ owó ọkọ̀ lára owó yẹn. Kan lọ gbé wá, kó kàn gbé dé, màá pe bíṣọ̀bù kí bíṣọ̀bù wá mi ṣí àádẹ́wà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. God can use you. It shall be well with us in Jesus' name. Ẹ kàn rí i pé next function tá a bá máa ṣe, wọ́n á lọ ru òmù, màá wá sọ pé lágbájá, yàtọ̀ fún gómìnà tó ṣe léyìí o, ẹnìkan ló tún fún wa ní generator tá a fi power ẹ̀. Ìjọ yẹ kán lè máa rówó epo anytime tán bá ti ń ṣe program bẹ́lẹ̀ yìí. The Lord will uphold us in Jesus' name. Ẹ jẹ́ kí a jókòó. Cameraman, kindly sit down. Àkókò láti gbọ́rọ̀ Ọlọ́run léyìí. Amen. Ayérayé, ayérayé, níbo ni wọ́n ti fẹ́ lò ayérayé rẹ̀? Ayérayé, ayérayé o, níbo ni wọ́n ti fẹ́ lò àìnípẹ̀kun rẹ̀? Ayérayé, ayérayé, níbo ni wọ́n ti fẹ́ lò ayérayé rẹ̀? Ayérayé, ayérayé o, níbo ni wọ́n ti fẹ́ lò àìnípẹ̀kun rẹ̀? Ilé ayé yìí ó lọ díẹ̀díẹ̀, àwọn ayé má lọ́kàn kò sí. Olówó akú, ọbẹ̀ ní tálíkà akú, ọ̀mọ̀wé akú, bẹ́ẹ̀ làwọn òpè yóò lọ. Ẹni tó dára bí egbin nínú ayé yóò fàyè èyí sílẹ̀. Ẹni tó sì burú ó tó burú já ẹ lọ́jọ́ ọjọ́ kan ò yóò fàyè yìí sílẹ̀. Lọ́jọ́ tí kú bá mú wọn o, ìwọ ọ̀rẹ́, níbo ló ń lọ? Mo máa ń béèrè. Lọ́jọ́ tí kú bá mú ọ ò, níbo ló ń lọ? Ṣé nínú iná àjò ìkúlù tá ti pèsè sílẹ̀ o fáwọn ẹlẹ́ṣẹ̀ pẹ̀lú bàbá àwọn tá ń pè ní Sátánì, àbí níbi ìyè àìnípẹ̀kun? Ìwọ ọ̀rẹ́ mi, ó dákun dáhùn sọ́kàn rẹ o, níbo ni wọ́n ti fẹ́ lò àìnípẹ̀kun rẹ? Ẹni bá máa débi ìsinmi, ó ní láti gba Jésù Kristi lólùgbàlà, ó ní láti dàtún bí o nínú ayé yìí o, kíkú tó mú lọ. Àìgbà Jésù Kristi ní Olúwa, wà á kábàámọ̀ ó tó bá kú, ọ̀rẹ́. Níbo ló àti lo ayérayé rẹ? Mo ní ṣe ná iná ni ó dáhùn sọ́kàn rẹ. Kò bá jẹ́ jáwọ́ ò nínú ẹ̀ṣẹ̀, torí ẹlẹ́ṣẹ̀ kan kò ní wọlé ológo.
Òmùtí kan kò ní délé ayọ̀ yẹn. Ṣẹ́yún ṣẹ́yún kan o kò ní dé ilé ògo. Alágbèrè o kò ní dé ibi ìsinmi. Oṣó àtàjẹ́ kò ní wọlé aláyọ̀. Apànìyàn kan ò kò ní dé ibi ìsinmi. Àfẹ́ni tó bá gba Jésù olólùgbàlà, àwọn tó rìn lọ́nà tóóró ní ayé, àwọn tó bá ẹ̀ṣẹ̀ jà ò tí wọ́n sì ṣẹ́gun, àwọn tó gba Jésù Kristi òun lólúwa, àwọn ni yóò débi ìsinmi ò ọ̀rẹ́ mi lọ́jọ́ ológo. Dáhùn sọ́kàn rẹ, níbo ni wọ́n ti fẹ́ lò àìnípẹ̀kun rẹ? Ayérayé, ayérayé, níbo ni wọ́n ti fẹ́ lò ayérayé rẹ? Ayérayé, ayérayé o, níbo ni wọ́n ti fẹ́ lò àìnípẹ̀kun rẹ? Jerusalem nílùú ọ̀run, níbi táwọn mi máa wà, níbẹ̀ lọ́kàn mi fẹ́ lọ o. Jésù Kristi mú mi débẹ̀. Jerusalem nílùú ọ̀run, níbi táwọn mi máa wà, níbẹ̀ lọ́kàn mi fẹ́ lọ. Jésù Kristi mú mi débẹ̀. Jésù Kristi mú mi débẹ̀. Jésù Kristi mú mi débẹ̀ o. Jésù Kristi mú mi débẹ̀. Níbo ni wọ́n ti fẹ́ lò àìnípẹ̀kun rẹ̀? Ìbéèrè ni mo béèrè lọ́wọ́ rẹ lówùúrọ̀ yìí. Ibo ló ti máa lo ayérayé tìrẹ? Ìbéèrè yìí, èmi tí mo dúró síwájú yìí, mo dáhùn ìbéèrè náà ní ọjọ́ ìkejì nínú oṣù kẹta ọdún 1993. Mo wà nínú kàtídrà yìí gẹ́gẹ́ bí ọmọ ìjọ. Mo dẹ̀ wà láàárín akọrin. Mo wà nínú ẹgbẹ́ ọ̀dọ́. Mo wá wálé ìjọsìn lọ́jọ́ ìsinmi. Náwó announce wípé ìsọjí ó máa wáyé, pé ọjọ́ 7 la fi máa ṣe, tó máa bẹ̀rẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ Sunday. Mo wá sọ fún àwọn ọ̀rẹ́ mi tá a jọ wá church. Mo níṣẹ́ gbọ́, wọ́n ní kíni? Wọ́n ní ìsọjí máa wà. Wọ́n ní ṣèyàn kàn wá ni. Mo ló kàn wá o. Wọ́n ní kí ló fi kàn wá? Mo ní ṣé wọ́n mọ̀ pé obìnrin máa ń pọ̀ ní ìsọjí? Ẹ jẹ́ ká wá lọ síbẹ̀, ká wá obìnrin lọ. Let's look and get new faces among ladies. Nígbà tó di aago 4, mo ń gbé ìrọ̀nà. Mo kó sínú ṣòkòtò bágídá mi. Mo kó báńgù sọ́wọ́. Mo gbé ṣéènì sọ́rùn. Mo wá gbé ìgò kan sójú. Mo wá rìn ká kò. Láńlọ́ọ̀dù mi ní bolódà. Mo rí à ń jáde. Mi ò fẹ́ sọ pé ìsọjí wá ní kí ló kàn ẹ́, ìbá mọ̀ ẹ́. Kí ló ń wá lọ ìsọjí? Àwa kóra, àwa wá ibi podium yìí la ti ń ṣèsọjí yìí. Náà wá sọ̀rọ̀ nípa ayérayé. Pé ìjọba ọ̀run wípé kò sí ẹlẹ́ṣẹ̀ tó máa wọbẹ̀. Wípé ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù ni. Ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ tí ò bá ronú pìwàdà tí kú bá ti mú o, ọ̀run àpáàdì ló máa parí ìrìn àjò rẹ̀ sí tó ti máa lọ ayérayé.
Wọ́n ní kò sí pé à ń gba lọ́ọ̀yà níwájú ìdájọ́. Kò sí pé Senior Advocate of Nigeria kan tó sound òun ni mo lọ háyà. Therefore, kóníkálukú kó ronú pìwàdà. Ẹni tí ó bá ti fọwọ́ ronú pìwàdà, ó máa fi mú dánrin tó bá déjọba ọ̀run. Eléyìí lèmi gbọ́. Mo wá ń sun ẹkún. Ọ̀rẹ́ mi tá a jọ wá ní, "Ọlá, what's wrong with you?" Kò mọ̀ pé ẹ̀mí mọ́ ti kọlù mí. Ó ní, "There is nothing wrong with me." Òun ní kí ló wá ṣe tó wá ń ṣe bí obìnrin? Ah, mo ní wọ́n lé ẹni tí ó bá gba Jésù, ọ̀run àpáàdé lálọ́. Ọba yẹn wọ́n pè ní Ọba Màsífà, odidi kábíyèsí ìlú ni. Ìlú yẹn wá lọ́sùn State. Òun ló wàásù. Ó ní ẹni bá fẹ́ fàyè fún Jésù kó máa bọ̀ báyìí o, torí pé a ò mọ ìgbà àti àkókò. Oore ọ̀fẹ́ la ní jáde. Mo dẹ̀ bẹ́ jáde, mo wá ń lọ báyìí, mo wá ń sun ẹkún. Ọ̀rẹ́ mi wá ń tẹ̀lé mi, wá rìnrìn tiẹ̀ wípé ẹ jẹ́ ká jọ lọ, ká bá wọn rìn kí wọ́n yéye. Èmi mọ̀ pé ọ̀rẹ́ mi wà convinced, bẹ́ẹ̀ tí èmi mọ̀ pé nǹkan kan ń ṣe mí. Èrò pọ̀ tó jáde lọ́jọ́ yẹn, èmi nìkan ni kábíyèsí yẹn gbọ́wọ́lé lórí, torí pé mo kọ́kọ́ jáde. Ìjẹ́ mọ̀ pé látọjọ́ yẹn lọ, ayé mi yí padà. Mo ní ìbéèrè iná náà béèrè lọ́jọ́ yẹn: ibo ló ti máa lo ayérayé rẹ? Ibo ló máa parí ìrìn àjò rẹ sí lẹ́yìn ayé yìí? Nínú lẹ́sìn tí a kà láàárọ̀ yìí, Second Epistle of Paul the Apostle to the Christian in Corinth, chapter 5 and verse 10. For we must all appear before the judgment seat of Christ, that everyone may receive the things done in his body according to that he has done, whether it be good or bad. Nítorí pé gbogbo wa kò lè ṣàì má fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù lè gba èyí tó ti ṣe gẹ́gẹ́ bí èyí tó ti ṣe nígbà tí ó wà nínú ara, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Ibi tí mo dẹ̀ ti máa gbé ọ̀rọ̀ mi lélẹ́yìí, number one, èèyàn wá sáyé, ó dẹ̀ máa kú. That's why Hebrews chapter 9 verse 27 says, "It is appointed, it is given unto man, to every man to die how many times? Once." Ẹ má gbàgbé Christian Week àná, ibi tán parí ọ̀rọ̀ sí nìyẹn. Pé you will die once. After that, the next thing is judgment. Oníwàásù wa láǹ sọ pé if you die once, if you die, if you refuse to be born twice, then you will die twice. Wàá ní ikú kejì. Ṣùgbọ́n ẹni bá tó tán bí tán nínú ẹ̀jẹ̀ àti ara ẹ̀, tó bá padà tún ara ẹ̀ bí, tó di àtúnbí, ẹni ẹ kò ní ní ìpín nínú ikú kejì. Ibi tó parí ọ̀rọ̀ sí lánàá nìyẹn. And I want to continue this morning. Ọmọdé àti àgbà wa, kò sẹ́ni tí ò ní kú. Àwáyé má lọ kan kò kú, kò sí mọ́. Bíbélì sọ fún wa wípé a ti fi fún gbogbo ènìyàn, male or female, young or old, rich or poor, educated or illiterate, it has been appointed that you will die once. Ó fẹ́ ọkọ̀ wọ́n kú. Àfàwọn tí ìgbẹ̀yìn ayé bá dé bá, tí ìgbàsókè dé bá, nígbà tí Jésù bá farahàn láwọ̀sánmọ̀, àwọn ẹni ò ní tẹ̀sí ikú. Ṣùgbọ́n èmi àti rẹ bá ṣe wà ẹ́, ohun tó lè mú wa kúrò níbí òun ni ikú. Mo dẹ̀ ní kí n sọ fún ọ o, èmi ti rọ́mọdé tó kú rí o. Mo rí àgbàlagbà, màmá was 88, àbí? Ṣé 88 ni màmá? 88. Màmá try. My mother was 89 ńgbà náà tó náà kú nínú ayé búburú yìí. Kẹ́nìkan lo adú ọdún yẹn nínú ayé òkùnkùn yìí, nínú ayé ẹ̀ṣẹ̀ yìí, nínú ayé ìyọnu yìí. Wọ́n gbìyànjú torí pé ara ọmọ 40 tó kú, ọ̀run ò dẹ̀ ya. Ara ọmọ 25 tó kú, a ní ara ọmọ 15 years tó kú, Ara ọmọ oṣù 3 tó kú, ara ọmọ ọjọ́ 2 tàbí ọjọ́ 1 tí ò dúró gborúkọ tó dẹ̀ fàyè sílẹ̀, kò sóhun tá a ṣe sí. Mo ní kí n sọ fún ọ pé ìwọ náà, o fẹ́ ọkọ̀, wàá kú lọ́jọ́ kan. Wọ́n ṣe tẹ́ mọ̀mọ́ síbí, wọ́n ṣe máa gbé ìwọ náà lélẹ́yìí, ìyẹn tó bá lórí ọ̀fẹ́ rẹ̀ kan gbé ọ wá. Ẹni tí òun lọ ṣọ́ọ̀ṣì wọn gbé wá bí eléyìí o. Ẹlòmíì, àjọ àwọn ògbóni náà gbé lọ, tá a kéye pa, tá a bọ́ṣọ sí òwò, tá a yára wọn lọ́bẹ, tá a ṣoríṣiríṣi, tá a mú ẹ̀jẹ̀. Ẹlòmíì gan àti ẹ̀mọ́rú ikú tó máa pa, torí kò sẹ́ni tó mọ irú ikú tó máa pa. Àwọn tó kú nínú aeroplane, kí ló ṣẹlẹ̀? Àti ẹ̀rọ kú wọn, ààrẹ rú gbogbo wọn kàn rábẹ́ yẹn. Àwọn tó mi gbé lọ ńkọ́? Tí wọn rí ọ̀fẹ́ ló ní tó bá gbé wá church mi eléyìí. What are we saying? Kò sẹ́ni tí ò ní lọ. Mo ní kí n rán létí pé ó máa kàn ọ́ lọ́jọ́ kan, ó máa kàn èmi náà lọ́jọ́ kan. Yorùbá sọ pé ikú tó bá ti ń gba ojúgbà ẹni, kí ló ṣe? Wọ́n ń pòwe fún ni. Ikú tó pa Pétérù, tó pa Jákọ́bù, ìbá pa Pétérù. In fact, òun náà ló pa at last. Ó kò jẹ́ pé wọ́n bẹ́rí Jákọ́bù, Pétérù tiẹ̀ ṣe náà kàn má gbélébù tó korí sódò. Ikú náà ló pa àwọn méjèèjì. Ẹni tí kìnìún pa jẹ, ikú ló pa. Ẹni tó mi gbé lọ, ikú ló pa. Mo sọ fún ọ pé o fẹ́ ọkọ̀, you will go one day. Bible says we are sojourners here. We are sojourners. Àtìpó àti àlejò ni wá. Àwọn ẹkọ aṣọ lọ́jọ́ yẹn wọ́n kọ lórin. Àtìpó àti àlejò ni mo jẹ́ láyé. Ẹ ti gbàgbé orin yẹn. Lọ́jọ́ kan ní bàbá mi lókè yóò ránṣẹ́ pé mi. Ee pé ọmọ darí wáyé o, kó wá
Yíyí fún mi bó ti ṣe lò ayé rẹ̀.
Èmi àti rẹ, àtìpó àti àlejò ni wá. We are sojourners here. We are aliens here. We will leave this planet one day. Kò dẹ̀ sẹ́yìn tó mọjọ́. That's number one. Number two, nígbà tí ikú bá pa wá, gbogbo àwọn tó kú báyìí wọ́n ń sinmi ni o. At the end of the day, wọ́n wá jí wa dìde, a ó wá fèsì ìdájọ́. Ẹ̀yin tẹ́ mọ eschatological kí náà ń pè é, àwọn gbogbo stages by stage tẹ́ ka Bíbélì yìí, ẹ mọ̀ pé ohun tó kọ́kọ́ máa ṣẹlẹ̀ sí wa òun ni pé láì yàtọ̀ fún àwọn tó kú yìí, ìgbàsókè máa wáyé. After rapture, we go for what? The Lord. Kí ni kí la ń lọ fún? Ìgbéyàwó ti kí ni? Ọ̀dọ́ àgùntàn. After that, Christ will come. Àwa mú Sátánì tá a pè ní aṣòdì sí Kristi, á mú pamọ́. Ajá kúta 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 kúta, ṣùgbọ́n wọ́n á mú pamọ́. There will be millennial reign. After that, there will be white throne judgment. Òun ni Revelation chapter 20 sọ fún wa, ẹsẹ̀ 11 síwájú. Ó ní mo sì rí àwọn òkú àti àgbà àti èwe, wọ́n dúró níwájú ìtẹ́ ìdájọ́. A sì bẹ̀rẹ̀ sí í ṣìwé, à ń ṣe ìdájọ́ oníkálukú gẹ́gẹ́ bí ohun tó wà nínú ìwé náà. Hello. On that glorious day, on that day of accountability, on that day of judgment, you will stand before the throne of judgment. Àwa bẹ̀rẹ̀ sí ṣèdájọ́. Lára ohun tá a sọ fún wa tó máa ṣẹlẹ̀ ni pé, gẹ́gẹ́ bí ohun tá a kọ sínú ìwé, lára rẹ̀ ni pé ó wá church, good of you. Ó gba pass mark ní church attendance, kì í miss ẹ̀, 52 Sundays, gbogbo ẹ̀ ló wá tán. Wọ́n á ní kán pàtẹ́wọ́ fún un tó bá jẹ́ bá a ṣe ń ṣe láyé ni. Lára ẹ̀ náà sọ pé ó san ìdámẹ́wàá, kò pa ìdámẹ́wàá rẹ̀ jẹ. Ìdámẹ́wàá, payment of tithe is good, but it is not the ticket to heaven. Lára rẹ̀ ni pé kò fúnni lóyún, ṣe ló ṣègbéyàwó ẹ̀ níwájú pẹpẹ. Ó ṣe baptism, ó ṣe confirmation, gbogbo eléyìí la ní register fúnnu church. Wọ́n máa ṣí gbogbo àwọn ìwé yìí, wọ́n á ní ó wà, ó ṣe dáadáa, ó ń tọ́jú àwọn pastors, ó ń tọ́jú àwọn opó, ó ń tọ́jú àwọn aláìní. Wọ́n ní lẹ́yìn náà a sì ṣí àwọn ìwé mìíràn, verse 15, a ṣí ìwé mìíràn tí í ṣe ìwé ìyè. That is the ultimate. Tábà wá lẹ́ni tí orúkọ rẹ̀ kò sí nínú ìwé yìí, ẹni yẹn la jù sínú adágún iná. Hellfire will not be your portion in Jesus' name. Now, ìgbé ayé tó ń gbé, Ṣé ó fi hàn wípé a ti kọ orúkọ rẹ sínú ìwé ìyè báyìí? Tó bá máa ṣèdájọ́ rẹ, ṣé wàá jàre àbí wàá jẹ̀bi? Ẹ jẹ́ ká jọ rò ó. Ohun àkọ́kọ́ tó máa fi ṣe ìdájọ́, ká tó wo iṣẹ́ tá à ń ṣe, ohun àkọ́kọ́ ni pé ìjẹ́ ó di àtúnbí? Are you born again? Mo sọ tèmi lẹ́ẹ̀kan, mo ní ọjọ́ kejì ní oṣù kẹta 1993. I can quote it anytime, any moment. Ó wà ń bí lónìí, you are yet to have a definite time or date tó fàyè rẹ̀ fún Jésù. Òun náà bí ọsùn lè gbàgbọ́, you are still deceiving yourself. Mo máa sọ fún àwọn ọmọ mi, ẹ má má sọ pé ọmọ venerable nìyí o, ọmọ dean of the cathedral, òfo ni o. God has no grandchild. Mo ní ìgbàlá tèmi, ọmọ tèmi ní láti ní ìgbàlá tiẹ̀. You must have personal encounter with your creator. O lọ́jọ́ tí ìwà àtọlọ́run pàdé tó da tọwọ́ ẹ̀ sílẹ̀. O tó fi máa mọ̀ pé ò tí ì dàtún bí leléyìí, pé ò tí ì lọ́jọ́ ni pé one, bó ṣe jókòó yìí, òyìn purọ́. Bó ṣe jókòó yìí, òun jalè. Ẹ̀yin olórí wa níbi iṣẹ́ ìjọba, ẹ̀rí kan táwọn workers ń ṣe, àwọn ló ń jí owó wa. Kì í ṣe pé gómìnà ò fẹ́ gbìyànjú. Mo sọ fún gómìnà wa lọ́jọ́ kan tó wá síbí, bó ṣe ń gbìyànjú tó, àwọn kan pàpà sí tí wọ́n ń sabotage effort ẹ̀. Wọ́n bá ní ó yá, ẹ sanwó àwọn workers, àwọn kan máa dọ́gbọ́n, Your Excellency, ẹ jẹ́ ká fix owó ìbóyá lè rí díẹ̀ jẹ́ ń bẹ̀. Àwọn olè. Government parastatals ta ní, ṣé gómìnà ló máa wà ń bẹ̀? Ẹ̀yin náà lẹ wà ń bẹ̀. Mo rántí gómìnà kan sọ ní state, ó lóun fẹ́ gbọ́ elder, evangelist, pastor, pastor Mrs, deacon, deaconess, all those ecclesiastical titles ẹ fi ń tàn wá ni. Ó ní àwọn gangan ló ń jalè. Ẹ fi pásítọ̀ tàn wá, ọ̀sùn táì pàlàbà mọ́rùn, ṣé ìyẹn ni à ń sọ ni? Are you born again? Ẹ̀ ń kówó jẹ, ẹ̀ ń jíwó owó public, àwọn kan á dẹ̀ pé wọ́n á kó sápò, àyẹ̀ wá kó lọ sókè òkun. Ẹ wo bórílẹ̀-èdè ṣe rí, ẹ wo bí gbogbo nǹkan ṣe rí. Àwọn olórí wa ń gbìyànjú bẹ́ẹ̀ tí a wá ní ò jẹ́ kíṣẹ́ wọn yọ. Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ nípa politics. Mo ní kí n sọ fún ọ, tó bá jẹ́ pé o dàtún bí, ká korúkọ rẹ sínú ìwé ìyè, kó o ti di ẹ̀dá tuntun. Ẹ gbọ́ mi, o lè máa fẹ́ obìnrin olóbìnrin. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ aya aláya, ẹ nawọ́ sókè. So ojú ń tì yín, so ẹ mọ̀ pé nǹkan búburú lẹ̀ ń ṣe. Ẹ̀yin màmá tẹ́ ẹ fẹ́ ọkọ ọlọ́kọ, ẹ nawọ́ sókè, ẹ jẹ́ ká rí yín. Something you cannot boldly say wípé wọ́n báyìí ni mò ń ṣe, it is evil. Tó o lè fọwọ́ sọ̀yà wípé pásọ̀ ẹ̀ ń bọ̀, o lè sọ pé jẹ́ kí pásọ̀ mi bá mi níbẹ̀. Ọmọ kan kọrin, ó ń kọ yéye, mo pásọ̀ ẹ̀ rí. Tó bá ń kọrin báyìí, soprano ẹ̀ lé. Àwọn ń bọ̀ lọ́jọ́ kan ní nǹkan bá aago 9 alẹ́. Ó mọ̀ kó àlùfáà travel, kò mọ̀ kó àlùfáà máa ṣe é rí fence church. Fence church lọmọkùnrin kan gbẹ̀yìn ẹ̀ tì sí báyìí tó ń ṣù mọ́lẹ̀ ní olórí soprano nínú church. Mo ní ẹ gba máìkì lọ́wọ́ ẹ, má jẹ́ ó kọrin mọ́ o, alábùkù ni. Wọ́n ní tí pásọ̀ ti le jù, tí pásọ̀ ti le jù, àtẹ̀yìn tẹ́ sọ pé tí pásọ̀ le jù àtòun ìkànnì yín, ìyẹn ni pé you can do more than that. That's the meaning. You can do more than that. Pásọ̀ jí owó, ẹ̀yin ọmọ ìjọ sọ pé ibi téèyàn bá ṣe náà ló ti ń jẹ, ó lè lẹ́yìn náà. Pásọ̀ jíwó, ẹ̀yin support ẹ̀. Mi ò sọ pé kẹ́ pé pásọ̀ lọ sí orí rédíò pé kíní kan, ẹ sọ fún pé pásọ̀ ìkan tẹ́ ṣe kò dáa. Pásọ̀ fọmọ akọrin lóyún, ẹni kí ló dé táwọn náà tẹ̀dí wọn sílẹ̀? Àhá. Ìyẹn ni pé you can do more than that. Ẹ̀yin gan burú. Mo bẹ̀ wá, tẹ́ ẹ bá dàtún bí, ẹ ò ní máa ṣe nǹkan wọ̀nyí. If you are born again, you won't do that. Ṣé wọn rí inú yín tó wà lẹ́gbẹ́ òkùnkùn báyìí? Ó ní kì í ṣògbóni lòún ṣe, ẹnìkan ní reformed ògbóni lòún wà. Mo ní èwo ọ̀n reform òkùnkùn ni? Zero plus zero kí ni? Darkness plus darkness. You don't reform anything in darkness.
Àtàbóríjì àti Reformed Ògbóni fraternity àtàwọn eléyìí ẹyẹ Scorpio tẹ́ ẹ ṣe káàkiri, gbogbo rẹ̀ ó ṣò pé ẹ ò mú Ọlọ́run. Wọ́n lọ́mọ pásítọ̀ wà lára wọn, wọ́n lọ́mọ wòlíì wà lára wọn, wọ́n á yára wọn lọ́bẹ, wọ́n á mú ẹ̀jẹ̀ ara wọn. Àmì wípé àwọn ọmọ ọ̀run àpáàdé lélẹ́yìí. Daddy, ṣé o born again báyìí? Wọ́n ní ẹni side chicks, àbí kí lè máa ń pè é? Side what? Wọ́n máa pè ní baby. Arúgbó wọ́n pè ní baby, nínú ẹ̀ dùn. Ẹgbẹ́ ọmọ rẹ̀ pè ní baby. Ìrora àwọn ará ẹ̀ ní yín o, alọ́wọ́ yẹn good, ó pè mí ní baby. Ìwọ tó pè daddy lórúkọ ẹ, daddy kì í ṣe baby. Wọ́n pè ọ ní baby, ó bọ́ lọ́wọ́ ẹ nìyẹn. Ọmọ tó lè ọmọ ẹgbẹ́ last born ẹ, ó ní ìwọ baby, ìwọ náà dáhùn, ó fọwọ́ pa orí ẹ, ee orí ògo, ọmọ kékeré fọwọ́ pa á. Wọ́n rẹ̀ tó gbéyàwó níyàwó wá bíbá ẹ̀, wọ́n rẹ̀ tó gbọ́kọ lọ́kọ wá. Mi ò ní ní kẹ́dìdì, ẹ má bẹ̀rù. Ṣe gbọ́ mi? What are we saying? Let's go and change. Tá a bá fẹ́ ní ìpín níbi ayọ̀ ayérayé, ìbá bá fẹ́ lo paradise, tá a bá fẹ́ lo ibi ìsinmi wa ní paradise, ẹ jẹ́ ká yí padà. Let's change, turn a new leaf, give your life to Christ and be born again. Àwọn tá a bí nípa ti ara, ti ara ni wọ́n, ṣùgbọ́n àwọn tá a bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni wọ́n. Àwọn kan ní born again, wọ́n làwọn ọ̀dọ́ ló ń born again. Rárá o, àtàgbà àtèwe ló ń born again. Olófin jẹ́ pé níwájú ìtẹ́ ìdájọ́ wọn látàgbà àtèwe ló wà ń bẹ̀. Why can't you go home and change? Ẹ̀rẹ́ yìí mummy, ṣe é born again lélẹ̀ báyìí? Lu dress tí wọ́n lè rí ọ bí wọn kò sámì lára ẹ̀ pọ́mọ Ọlọ́run ni ọ, àmì sọnù lára ẹ̀. Kò sí irun tí ò lè gbé sórí, kò sí irú ìmúra tí ò lè mú. Tó wà jẹ́ pé akọni akọ ló mọ̀, ṣùgbọ́n ẹ bèrè Bíbélì lọ́wọ́ ẹ̀, kò mọ ẹsẹ̀ Bíbélì méjì, àgbá òfo. Ó dẹ̀ ti pẹ́ nínú ṣọ́ọ̀ṣì o, ṣùgbọ́n kò mọ Ọlọ́run. It's better we change today. Let's turn a new leaf. Ká lè lo ayérayé wa ní paradísè níbi ìsinmi. Ẹ̀yin mélòó lè máa dé paradísè níbi ìsinmi? Lórúkọ Jésù, Olúwa mú wa débẹ̀. We shall get there in the name of Jesus Christ. Mo gbọ́ àwọn nǹkan kan nípa màmá lánàá, mo fẹ́ kí gbogbo wa rí nǹkan kan mú bẹ̀. Ẹ̀yin ọmọ màmá, ẹ sọ lára ẹ̀, àwọn ará ìta wọ́n sọ nípa rẹ̀. Màmá jẹ́ èèyàn kan tó mọ Ọlọ́run. Màmá Juliana Olúbùsọ́lá Akíntóyè, màmá jẹ́ aládùúrà. Màmá jẹ́ great mentor, ẹni tó ń tọ́ni sọ́nà. Great mentor, God fearing, caring and loving mother. Highly accommodating. Ṣùgbọ́n ní tiẹ̀ ó máa ń kanra ni. Christian dẹ̀ ló pera ẹ o. You are not loving, you are not hospitable, you are not accommodating. Gbogbo ibiṣá ọwọ́ ìlú wa àfi kó bú ni bí ẹni láyín. Wọ́n ní màmá was a great evangelist. Ẹni bá wọ church, màmá ńlá lọ bá lání society wo ló fẹ́ belong to, báwo ló ṣe máa ṣe, bí màmá ṣe máa ṣe ìṣe. Màmá was a great discipler. Are you like that? Ìwọ ló máa ń lé àwọn tó bá ṣe wọ ṣọ́ọ̀ṣì lọ ní ṣọ́ọ̀ṣì yín. Téèyàn bá ti wọ ṣọ́ọ̀ṣì, tó bá ti jókòó tì ọ́, ìwọ ló máa bu tí wàá sọ pé ṣé o mọ̀ pé àwọn ẹgbẹ́ máfàárọ̀ ṣeré òun ló jókòó síbí ni, tí wàá lé wọn dànù. Mama was enthusiastic. Not only that, Mama was a great philanthropist. Ó máa ń fúnni. Christian tòde òní, iṣẹ́ máa ń fi fún yàn. Tèmi, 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 tèmi. Mama was a great teacher to many leaders today. Mama máa ń kọ́ ni o. Wọ́n sọ kíní kan, wọ́n ní mama ó máa ń neat tó bá múra. Wọ́n ló máa neat. Ó dára. Wọ́n ní mama was nice and highly cerebral. Ọpọlọ yìí pé ó mọ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n lónìí àwọn fake Christian la nídìgbòrò, àwọn tí ò wà accommodating, àwọn tí ò mọ Ọlọ́run, àwọn tí ò lè disciple àwọn èèyàn, àwọn táwọn lè wò láwò kọ́ ṣe. Màmá jẹ́ni tó jẹ́ pé ẹnikẹ́ni tó bá wà nílé wọn ó láti jẹ́ aládùúrà. Màmá lu aago àdúrà, àwọn èèyàn á jáde. Màmá máa ń kọ́ àwọn èèyàn. It's either you are a Christian or you are not. If you are not a Christian, you can't stay with mama. Wọ́n sọ gbogbo ẹ̀ lánàá, èmi ò mọ̀ wọ́n sójú, ṣùgbọ́n àwọn nǹkan tó ń sọ yìí ó ṣòwò pé màmá mọ Ọlọ́run. Jẹ́wọ́ mọ Ọlọ́run. Ṣọmọ Ọlọ́run ni ọ́? Are you a child of God or a child of the devil? Ẹ jẹ́ ká dìde dúró.
Bàbá, gbé ọ̀gá fún àánú rẹ̀. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa láti gbọ́rọ̀ rẹ̀ lónìí. Mo bẹ̀ ọ́, bá ti gbọ́rọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ wọ̀ yìí, Olúwa, jẹ́ kó tún ayé wa ṣe o. Má jẹ́ ó takò wá nílé ológo. Ṣàánú fún wa. Gbọ́wọ́ rẹ̀ lé òkan àyà rẹ níbi tí ó wà. Ọwọ́ rẹ̀ gbé lé òkan àyà rẹ. Wá sínú ọkàn mi, wá sínú ọkàn mi, wá sínú ọkàn mi, Jésù, wọlé lónìí, dúró síbẹ̀, wá finú ọkàn mi ṣe ibùgbé rẹ̀. Wá sínú ọkàn mi, wá sínú ọkàn mi, ó jẹ́ sọ̀rọ̀. Wá sínú ọkàn mi, wá sínú ọkàn mi, Jésù. Wá sínú ọkàn mi ṣe ibùgbé. Sing it once more. Wá sínú ọkàn mi, wá sínú ọkàn mi, wá sínú ọkàn mi, Jésù. Wọlé lónìí, dúró síbẹ̀. Wá sínú ọkàn mi ṣe Sọ lónìí ni Ọlọ́run wa, ọkàn wa ṣípayá fún ọ. Ọlọ́run, wọnú ilé wa, wọnú ọkàn wa wá, fáyé wa ṣe bùgbé rẹ, fún ọkàn wa ṣe bùgbé rẹ. Má jà sọnù. Bàbá, ṣàánú fún wa, mú wa délé níkẹyìn paradíṣe níbi dáadáa tó ti pèsè sílẹ̀ dé àwọn àyànfẹ́. Olúwa, mú wa débẹ̀ lọ́jọ́ ìdájọ́, má jà jẹ̀bi, lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a jókòó. Báyìí, orin tí ó wà ní ojú ewé kẹsàn-án la ó máa kọ, Lálàá Alágbàṣe Tán. Kí a tó kọrin náà, mo ní kí n rán wa létí pé àpò ìwé kan tàbí purse ó wà nínú ṣọ́npẹ́ fún wa. Do you have it in your hands? Ẹ jẹ́ ká nà sókè. Ah, God bless you. Ẹ rí i pé ohun tó dára náà fún ọ, ìwọ náà wàá fi ohun tó dára síbẹ̀. Ohun tá a bá ti rí níbẹ̀, à á kọ lórúkọ màmá yìí náà ni wípé àkókò màmá yìí láàárẹ̀ ìṣòwò yẹn. Mo sọ fún alẹ́ kan, mo lá nílò generator. You can buy the generator for us. O lè sọ fún mi pé kí n wá gba kọ́kọ́rọ́ ẹ̀ lọ́la. Bó bá dẹ̀ ní kí gbé àyàb kí n wá gbé, bó jẹ́ kó màá gbé àyàb sọ́nà, màá lọ gbé. So God can use you. Nǹkan tó bá lè jẹ́ pé ó fẹ́ kọ check, write Cathedral Church of Emmanuel. Orúkọ yẹn wà lára pamphlet wa, Cathedral Church of Emmanuel. Tó bá fẹ́ transfer, just let my warden know. He will give you the account number of the church. Access Bank account, Access Bank account. Wọ́n á fún wa. Àwọn media wa ò sí ọ̀bá display ẹ̀ lórí screen. Therefore, tá bá ti ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí á dìde dúró ká gbàdúrà. Mo pe Evangelist Babalọlá kó wá gbàdúrà fún wa.
Ẹ jẹ́ ká dìde dúró fún àdúrà. Ẹ jẹ́ ká na ọrẹ wa sókè sí Ọlọ́run. Ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípá àti agbára, Ọlọ́run tó máa ń pèsè fún àìní wa, a gbé ọ̀gá. Olúwa, gba ọpẹ́ wa. Bàbá, gbogbo ọwọ́ tí a nà sókè tí ó fẹ́ mú ọrẹ wá fún ọ yìí, Olúwa, yà á sí mímọ́. Ọrẹ yìí, Olúwa, tẹ́wọ́ gbà á lọ́wọ́ wa. Lórúkọ Jésù, Olúwa, fi ọ̀pọ̀ rọ́pò rẹ̀ fún wa. Gbogbo ibi tí a ti mú owó yìí jáde, lórúkọ Jésù, àgbà náà ò ní wọ bẹ̀. Èyí tó kù sí ọwọ́ wa, a ò ní fi wo àìsàn. Lórúkọ Jésù, ìbùkún ọ̀run Ọlọ́run kò dá a lé wa lórí. Ògo ni fún orúkọ Olúwa. Ọrẹ náà, Olúwa kò yà á sí mímọ́, kó lò ó fún ògo rẹ̀, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Tá bá ti kọrin náà, àwọn usher máa gbà á. Tó bá ní the account number church, kindly tell one of the ushers, they will give you. Dúró.
Kí Olúwa kí ó pẹ̀lú yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa ṣàánú fún wa. Olúwa ṣàánú fún wa. Àdúrà Olúwa. Kí a bọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé. Ìfẹ́ tirẹ̀ ní kí a ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa ní oúnjẹ òòjọ́ wa lónìí. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdẹwò, ṣùgbọ́n gbà wá lọ́wọ́ bìlísì. Àmín. Olúwa, má bá ọmọ ọ̀dọ̀ rẹ olóògbé Màmá Juliana Olúbùsọ́lá Akíntóyè ṣe ẹjọ́. Fún ìránṣẹ́bìnrin rẹ olóògbé Màmá Juliana Olúbùsọ́lá Akíntóyè ní ìsinmi àìlópin. Àwa gbàgbọ́ láti rí ire Olúwa. Olúwa gbọ́ àdúrà wa. Ọlọ́run ọba àwọn ẹni mímọ́, àwa yìn ọ́, àwa sì gbé orúkọ mímọ́ rẹ ga fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ tí wọ́n ti parí iṣẹ́ wọn ní ayé ní ìgbàgbọ́ àti ìbẹ̀rù rẹ, àti ní pàápàá fún ìránṣẹ́ rẹ olóògbé Màmá Juliana Olúbùsọ́lá Akíntóyè. Àwa sì bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ pé nípa àpẹẹrẹ ìwà mímọ́ àti ẹ̀kọ́ wọn àti nípa ìrànlọ́wọ́ àdúrà wọn, kí àwa náà lè jẹ́ alájọpín àti ajogún ìyè àìnípẹ̀kun nítorí ìtóye Jésù Kristi ọmọ rẹ Olúwa wa. Bàbá alágbára, Ọlọ́run ẹ̀mí gbogbo ẹ̀dá tí ń bẹ lóde àgbáyé, ẹni tí kì í yípo padà, àwa fi ìbùkún fún orúkọ rẹ fún gbogbo àwọn tí wọ́n ti parí iṣẹ́ wọn láyé yìí àti ní ìbẹ̀rù rẹ, tí wọ́n sì ti fi ayé yìí sílẹ̀ lọ sí ibi ìsinmi. Àwa rántí ìránṣẹ́bìnrin rẹ, olóògbé Màmá Juliana Olúbùsọ́lá Akíntóyè. Àwa fi ọpẹ́ fún ọ fún gbogbo ẹ̀bùn ìfẹ́ tí o fi fún wọn àti ìgbé ayé ìwà mímọ́ àti ìjọsìn wọn. Àwa sì bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ wípé nínú àánú rẹ àti nínú ìfẹ́ ńlá àti agbára rẹ, kí o fi fún wọn gẹ́gẹ́ bí àwa ohun rere gbogbo tí ìwọ ti pèsè sílẹ̀ nípasẹ̀ ìfẹ́ mímọ́ rẹ, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Olúwa, ẹni tí ó ti kọ́ wa pé ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run àti pé àwa kò ní ibùgbé wa láti lè máa gbé ìṣòro àti ẹrù ìrìn àjò wa fúyẹ́ kan níhìn-ín, fífún wa kí òǹgbẹ ìlú náà tí à ń lọ lè máa gbẹ wá, kí àwa kí ó lè máa faradà á, kí a sì máa forí tì í títí dé òpin ní agbára Jésù Kristi Olúwa wa. Gbogbo ìjọ, ẹ jẹ́ ká jọ gbàdúrà tó gbẹ̀yìn. Olúwa, ṣe àtìlẹ́yìn fún wa ní ọjọ́ gbogbo nínú ayé wàhálà yìí títí a ó fi dàgbà, tí a ó darúgbó, tí làálàá ayé yóò dópin, tí iṣẹ́ wa yóò bùṣe. Nígbà náà, Olúwa, nínú àánú rẹ, fún wa ní ibùgbé ìgbàlà, ibi ìsinmi mímọ́ àti àlàáfíà ní ìkẹyìn nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Praise the Lord. Ó dàbí pé inú wa ò dùn tó. Ṣé ká jìyà ọ̀hún? Ẹ̀yin ọmọ àmá. Shall we raise her? Ṣé ká jìyà? Ẹ́ ká jí. Inú àwọn èèyàn ò dùn. Ẹ̀yin ẹ wá ṣí pósí ẹ. Ẹ̀yin àfàdúrà jagun ẹja ká bẹ̀rẹ̀ iṣẹ́ o. Tá a bá dẹ̀ ti jí, anybody gbúdọ̀ sá o. Praise the Lord. Báyìí mo fẹ́ pe ẹ̀yin ọmọ, ta ló fẹ́ bá ìjọ sọ̀rọ̀? The gifts for the church. What you want to use to immortalize your mother. Let one of you come out and say something before we do the thanksgiving.
Ẹ káàsán. Please permit me to speak English. Okay. Ẹ káàsán. Excuse me. On behalf of the family of our beloved, irreplaceable mother, Mrs. Julia Olubusola Akintoye, we would like to gift the church 2 million naira to help with the work with the children, particularly for the children of the church. Thank you so much.
God bless you. Ẹnìkan náwó lọ́wọ́ yẹn. God bless you. Wọ́n náà máa fún ìjọ ní ₦2 million. Mo mọ̀ wípé bóyá àwọn ọ̀rẹ́ wọn wà bí wọ́n fẹ́ help wọn. Ẹ ti padà sáyé yín. Is anybody want to assist there? So wọ́n lè fẹ́ gbówó yẹn lọ 10 or 20 million. God bless you. Before we do the thanksgiving, I want to invite His Excellency, the Governor of Ekiti State, ably represented by the SSG. Mama, I want you to address the church. Let's clap as His Excellency come forward. Ẹ pàtẹ́wọ́ náà. Ẹ ṣé o. That's number one citizen of the state.
Our fathers in the Lord, the Lord will continue to strengthen you. Your Excellency, the former governor and former minister of Federal Republic of Nigeria, the House of Assembly members, the church, the congregation, His Excellency Governor Biodun Abayomi Oyebanji is unavoidably absent here due to the exigency of his office. But because of the importance of the burial of our mama, Mama Akintoye, he sent me here to represent him. He sent his condolence, as he has already done, to the children, our daddy, Baba Akintoye, the family, the congregation, and the church at large. So may the soul of Mama rest in peace. Thank you so much.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù. We appreciate the governor. God will continue to bless him. And his tenure will continue to witness peace and joy in the name of Jesus Christ. His Excellency J.K. Fayemi, you want to, governor has spoken. Torí kí n má lọ jump protocol. God bless you. So you may want to say one thing or the other because of your closeness to the family. That's why a fi sọ pé tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, kì í ṣe bóyá as governor now. The governor has spoken. Lórúkọ Jésù, á dára fún wa. The family has spoken. Wọ́n náà fún church ní 2 million. Mi ò wẹ́n ra wọn ọ̀rẹ́ wọn tó fẹ́ support wọn. I don't know. I know some of you want to support them and raise the banner of Christ up the more. Anybody? All right. If there's no, we want to do the thanksgiving now. We want to do the thanksgiving. Ẹ̀yin ọmọ màmá, ẹ má bọ̀ níwájú. Ushers, kindly give us offering bags. Ẹ má bọ̀ níwájú. Where are the offering bags? Undertakers, where are you? Undertakers. Àfọ̀kẹ́ kẹ́ bá wa sún màmá sí ẹ̀gbẹ́. Mi ò fẹ́ kí bí ìfúnjù. Ibo náà lọ? Choristers. Bóyá bá mi gbé offering bag for everybody.
Àti pé ní ajé láyé.
Ẹ fi ọ̀rọ̀ tí
Àjẹ́.
Bàbá yóò pè wá. Máa bọ̀ kó wá sílé. Bàbá yóò pè wá. Máa bọ̀ kó wá sílé o. Bí kò. Ẹni tí ó bá wá sínú ilé tó wáyé báyà ó ti ọ̀rọ̀ ni o. Torí pé lọ́jọ́ kan ní bàbá yóò pè wá.
Èyí ọmọ ògbà ó dìde. Olùkọ́ tó lọ sáwọn alákejì ìjà o. Kò sẹ́ni tó àbí sáyé tí ò ní kú o. Kò sẹ́ni tí ló bàbá rẹ̀ ọmọ lè ná owó jàre.
Ọlọ́run mi, ọba mi ó.
Àgbàlagbà òye. Ọlọ́run mi tó tóbi gbàngbà gbàngbà tó fẹ̀ fẹ̀fẹ̀fẹ̀. Ayé gbà ọ̀rọ̀ gbà nínú aláboyún ṣe ìgbé. Ọlọ́run mi olóògùn ẹ̀kọ́ ṣe wọ́. Sọ pé bàbá.
Kí Olúwa kí ó pẹ̀lú yín. Jẹ́ kí a gbàdúrà. Ẹ kúnlẹ̀. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún àwọn ọmọ màmá yìí. A dá ògo àti ọlá padà sọ́dọ̀ yín fún àǹfààní tẹ́ ẹ fún wọn láti gbẹ̀yìn ìyá wọn. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Mo súre fún yín lónìí, bí ẹ ti gbẹ̀yìn ìyá yín, ọmọ rere yóò gbẹ̀yìn yín. Lẹ́yìn ìsìnkú màmá yín, ipá ọ̀tá, ipá ayé kò ní borí yín. Àṣẹ ìtẹ̀síwájú àti májẹ̀mú ìrọ̀rùn lórúkọ Jésù, ó yá kó wọnú ayé yín. Lẹ́yìn ìsìnkú màmá yín, ẹ ò ní wọnú ìdè, ẹ ò ní wọnú ìnira, ipá ayé kò ní dààmú yín. Ẹ ó máa tipá dé ipá, ẹ ó máa ti ìṣẹ́gun dé ìṣẹ́gun. Ọrẹ tí ẹ mú wá, Ọlọ́run kó tẹ́wọ́ gbà á lórúkọ Jésù. Àwọn ọmọ yín lórúkọ Jésù, wọn ò ní kú lójú yín o. Àṣẹ àti májẹ̀mú Ọlọ́run kó darapọ̀ mọ́ ayé yín. Ẹ ó máa tẹ̀síwájú, yóò sì dára fún yín ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Ohun tí ó dára kó rà fọ́mọ rẹ̀. Ohun tó bá dára kó rà fún tirẹ̀. Ohun tó bá dára ẹ̀wọ̀n tó bá dára kó rà fọ́mọ rẹ̀.
Mo fẹ́ kí bàbá Professor Akíntóyè kan wá síwájú ká gbàdúrà fún wọn. Àwọn ọmọ akàndùn adó sẹ́yìn wọn. Ẹ bá mi lọ lédi bàbá wa nípa ìfẹ́ Olùgbàlà kì yóò sí kan. You can face the altar. Ọlọ́run àánú, ẹ̀yin nìkan ni kò yípo padà. Ẹ̀yin ni Ọlọ́run wa. Lákòókò tó wù yín lẹ́ni kí wọ́n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀yin Ọlọ́run wa láti wá sinmi. A gbàdúrà fún bàbá o lórúkọ Jésù, bá mi dúró ti bàbá o. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀, bàbá. Nígbà tó kú tí màmá kọjá lọ yìí, lórúkọ Jésù, Ọlọ́run ò ní fi yín sílẹ̀, kò ní kú ẹ̀yin nìkan. Ọ̀rẹ́ ayé ló lọ, ó gbàdúrà ọ̀rẹ́ tí kì í kú kó máa wà pẹ̀lú yín nígbà gbogbo. Ẹ̀rù ò ní bà yín o, àyà ò ní fò yín. Àwọn ọmọ wọ̀nyí wọn ò ní kú lójú yín o. Ẹ ò ní fọwọ́ yín gbọ́mọ sí, ọmọ ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́. Bí Ọlọ́run ti ń lò yín ní Nàìjíríà títí dókè òkun, lórúkọ Jésù, ẹ ò ní dún ẹ̀rọ lò pátì o.
Ọlọ́run àfàyè ṣe ìyanu. Ìyókù ayé yín, ẹ ò ní fàìsàn lọ́gbà, àlàáfíà kó sì máa bá yín gbé ní orúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Wọ́n ọjọ́ ọ̀la yóò dára. A kí ọmọdé àti àgbà wípé a kú ìfarabalẹ̀ láti àárọ̀. Lórúkọ Jésù Kristi, Ọlọ́run aláàánú yóò san wá lẹ́san rere o. Ẹ máa ṣàmì àdúrà lórúkọ Jésù. Èmi àti rẹ, a ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ o. Àwa náà a ó dàgbà, ó darúgbó. In the name of God, I want to appreciate the governor of Ekiti State, and that is the present governor. Kí n kọ́kọ́ kí ọlọ́run kí wọ́n. That's His Excellency Biodun Abayomi Oyebanji, ably represented by the Ekiti State Secretary to Ekiti State, Professor Mrs. Abibat Adubiaro. Your Excellency, we appreciate you for coming. Bákan náà, a kí His Excellency Dr. John Kayode Fayemi, former governor, we appreciate you. Lórúkọ àwọn àlùfáà wọn ní kí n dúpẹ́ pẹ́ kú tọ́jú àwọn, ẹ ṣé o. May God bless you and replenish you the more in Jesus' name. Bákan náà, mo kí Honourable Ayọ̀dèjì Adégbìtẹ́, member of Ekiti State House of Assembly, representing the Speaker of the Ekiti State House of Assembly. Honourable Adegbite, you're welcome. God bless you. Mo kí Honourable Akeem Jamiu, former Deputy Speaker, Ekiti State House of Assembly. We appreciate you for coming. Mo kí Honourable Abimbola Solanke from Moba constituency. Ọmọba, God bless you. Are you from Moba? Ibo níbẹ̀? Ẹ́ Ọ̀tún Èkìtì, èyí kún o. Ah, ọmọ onílèké àgbèjó, ọmọ Mọ̀bà lájọ jẹ́. I taught in Moba Grammar School in 1994. I'm from Ọ̀sán Èkìtì. God bless you. Bákan náà, mo kí Honourable Adaramodu Tony from Ekiti South West. Mo kí Honourable Tọ́pẹ́ Lóńgẹ́ from Oye Local Government. Honourable Babatunde Fawekun from Ido. Honourable Karim Agunbiade from Ekiti West. Prince Barrister Adewole Adebayo, SDP presidential candidate in 2023 from Ondo State. You're welcome. God bless you richly. Lórúkọ Jésù, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. I want to appreciate a Yoruba Council of Elders, the president of the council, Chief G. Bade Oyekan, represented by YCE, the Secretary General, Engineer Oyewole. Where are you? Ah, God bless you, Baba. Thanks for coming. Bákan náà, mo kí Ẹ̀ẹ́dà Níyì Ajíbólò, ó yẹ kí yín lẹ́ẹ̀kan. Mo lẹ́yìn àbẹ́yìn ni àbẹ́yìn kọ́, mo rí pé ẹ ti sanra. God bless you. Ẹgbàá tẹ́ retire, ẹ sanra. Ẹ̀ẹ́dà Níyì Ajíbólò representing the president of Ekiti Council of Elders, that's Professor Joseph Oluwasanmi. Daddy, you're welcome. God bless you mightily in the name of Jesus Christ. Mo kí màmá wa Mrs. Adejobi. Mama is here. The first school that Mama work, where Mama work as head teacher, The headmistress is here from that staff school, Obafemi Awolowo University, Miss Adejobi. Mama, you're welcome. Okay, ah, God bless you, ma. So àwọn ọmọ recognize yín o. And mo kí màmá wa Chief Mrs. Abike Balógun. Màmá Balógun, ṣé wọ́n ti lọ ni? Màmá Abike Balógun, mo kí yín. Professor Olú Mákindé, I want to appreciate you for coming. Ọ̀túnba Olú Akínọlá, you're welcome. Princess Olúfúnkẹ́ Akínọlá, akínyìn o, àwọn ọmọ ìjọ yìí nìyẹn. Mo kí gbogbo orí adé tó wà láàrin wa. Mo kí Ewé Ọ̀fàdó. Ẹ má bínú, ẹ̀yin ló yẹ kí n rọ́ kí. Ẹ má bínú bóyá torí pé kábíyèsí láàfin. Mo kí gbogbo yín o. Kábíyèsí o, we appreciate you. It shall be well with you in Jesus' name. Ẹ̀yin akọrin, we appreciate you for coming. The wardens, we appreciate you. The vergers, all ushers, we appreciate you, and the instrumentalists, it shall be well with you all in Jesus' name. The media crew, we appreciate you. Bó ti jẹ́ pé ọ̀kí sọmọ ìjọ wa, ẹ wá lọ́la ọ̀kẹ́ wá bá wa record ní church yìí. God bless you. The representative of His Royal Majesty Ọba Ìgbàrà Òkè, wọn náà wà ń bí. Ẹ jọ̀ọ́, ẹ dìde níbi tẹ́ wà. Ah, we appreciate you. Ẹ bá wa kí kábíyèsí o, adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, especially gbogbo all members of I mean the political functionaries among us. We appreciate you for coming. It shall be well with you in Jesus' name. Ẹ̀yin gbogbo ìdílé Akíntóyè pátápátá, akínyìn o. Ẹ̀yin ìyàwó àlùfáà, mo rí i pé Mrs Bakari wà ń bẹ̀, Mrs Adébáyọ̀ wà ń bẹ̀, Mrs Oyemade wà ń bẹ̀, Màmá Ọ̀ṣọ́ gan wà ń bẹ̀. Màmá Ọ̀ṣọ́, we appreciate you. Dr. Mrs Ọlájọbí kò tí ì dé, ó lọ represent wa níbì kan torí òkú mẹ́ta náà ń ṣe ní ṣọ́ọ̀ṣì lẹ́ni. Wọ́n ṣe kan ní Àfàọ̀, wọ́n ṣe kan ní Ìpolé Lọ́rọ̀. Àwa fọgbọ́n pínra wa sí. Àwọn kan lọ sọ yẹn, àwọn tó àlùfáà kan tó lọ Ìpolé ó ti dé báyìí, àwọn tó lọ ibi tó kù wọn ò tí dé. We want to appreciate everybody. God will bless us in Jesus' name. Báyìí, a ó dìde dúró. Hallelujah chorus by the church choir. Gbogbo ìjọ, ká dìde dúró.
The withdrawal hymn is on page 12. Withdrawal hymn on page 12. A ó pàdé létí odò.